Alhaja Kudirat Àjọkẹ́. Àwàyìnlá bọ́lódé sóde òde ire. Àwàyìnlá bọ́lódé sóde o òde ire, mo ló ti yá o, òde ire, àló ti yá o, òde ire. Ìyá ni wúrà, mo fẹ́ tú kẹ̀kẹ́ ewì nítorí ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Àjọkẹ́ járe lélẹ̀ ní ọmọ èrè níwà, ọmọ alárẹ̀, ọmọ dárò. Aláàjà Kúdíràtù Àjọkẹ́ Oyíndàmọ́lá, gbéra lẹ́kọ̀ọ́ dìde, ọdọọdún ní lásán.
Kúdí máa dá wọn lóhùn pé ìyá ni wúrà lèmi jẹ́, àlóhùn